Hello everyone, welcome to Toyeen Talks. Tẹ́mi ọmọ ológo òun náà jáde. Same thing náà lòun náà sọ lórí ọ̀rọ̀ Mohbad ni. Wípé ibi sometimes ibi tójú kọjú, ibi tí kinní kan kọjú sí, ọ̀nà ò gbabẹ̀. So ó ní but kí gbogbo ẹ jẹ́ ká jọ gbọ́ tóní, ẹ má jẹ́ kó jẹ́ pé mi mo sọ. Ẹ jẹ́ ká jọ gbọ́ láti ẹnu ẹ̀. Thank you for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ó ní òkè lẹ́ ń wò, ẹ wo ìsàlẹ̀. Ẹ fẹ́ mú olè ṣẹ́ńgẹ́tì mi, ẹ fẹ́ mú olè, ẹ mú olè, ẹ tó wà ní ìsàlẹ̀, ẹ ń lọ sí òkè. N tí mò ń tọ́ láti sọ fún yín ní ìyẹn, mo dẹ̀ ti mọ̀ pátìgbà tí àwọn kan ti hijack ọ̀rọ̀ yìí sílẹ̀, àwọn mùsùlùmí kan náà ti fẹ́ dojú. Àwọn mùsùlùmí kan dẹ̀ wà tó jẹ́ pé wọ́n mọ̀ wípé ìkà ni wọ́n ṣe fún ọmọ. Mo rí àwọn mùsùlùmí kan tó jẹ́ pé mo mọ̀ pé àwọn mùsùlùmí lélẹ̀, ikú Fúlàní gan tún ni wọ́n. Mo rí comment wọn, mo dẹ̀ rí ọ̀rọ̀ tó sọ pé ọ̀rọ̀ ọlọ́gbọ́n làwọn eléyìí sọ. Mo tún ráwọn àáfàá kan tó yẹ pé lábẹ́ comment tí àáfàá yẹn post, mo tún ráwọn àáfàá tó yẹ pé wọ́n sọ pé akílódé sì wò kí sábíyamọ ni mùsùlùmí dẹ̀, Fúlàní dẹ̀ làwọn eléyìí, but mo rí pé ọ̀rọ̀ tán sọ mẹ́yìn, ọ̀rọ̀ ọlọ́gbọ́n ni. Ìyẹn mì pé àwọn èèyàn mọ̀ pé ìkà ni wọ́n ṣe fún Mohbad. Àwọn èèyàn mọ̀ pé ìkà ni wọ́n ṣe fún, wọ́n mọ̀ pé wọ́n ṣe bọ̀bọ́ yẹn ní ọṣẹ́. So ẹ̀yin kan máa torí pé ọmọ yẹn jẹ́ Christian, ẹ bàbá ẹ jẹ́ mú Christian, ẹ pásítọ̀ ni bàbá ẹ, ẹ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ láìsí pé kì í ṣàbíyamọ. Ń tẹ́ ẹ ṣe fún Tani Ọlọ́run nìyẹn. Ẹni Tani Ọlọ́run bully, ó harass ọmọ yẹn ń bẹ níbi tí ẹ jù sí láti bí oṣù 2 ó lé ń sìn. Tani Ọlọ́run ò tí bọ́ bẹ́ẹ̀ ká máa lẹ́ni tó pààyàn. Tó bá jẹ́ pé bọ̀bọ̀ tí wọ́n ń pè ní Naira Marley yìí pẹ̀lú Sam Larry yìí, tó bá jẹ́ wípé Christian ni, wàláì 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 tàlásímọ́bíláì làṣùláwà, bọ̀bọ̀ yẹn wà lẹ́wọ̀n á ti gbé jáde ibi tó wà. Tó bá jẹ́ pé Muslim ni ọmọ tí à ń pè ní Mohbad yìí, tí ọmọ yìí jẹ́ tó jẹ́ Muslim ní Ìmọ́lẹ̀, tó jẹ́ pé Muslim ní Ìmọ́lẹ̀, bí bàbá ẹ̀ ṣe pọ̀ tó tẹ́ pé wọn ò ní nǹkan kan yẹn, tó bá jẹ́ pé Naira Marley lọ jẹ́ Christian ni, I swear to Almighty God who made me, wallahi tallahi summa billahi làṣùláwà, wọ́n á ti gbé dé Nàìjíríà. Mo wá rẹ́yìn pásítọ̀ mi tó jẹ́ pé ẹ̀ tún back àwọn people. Muslim ní Naira Marley àbí náà? Ṣẹ́yìn wọ́n fọkàn sí pé wọ́n ò jẹ́ kẹ́ ẹ ṣe ní jàmbá bẹ́ẹ̀ yìí ò bá múra dáadáa ṣe rò pé wọ́n ò jẹ́ kẹ́ ẹ rẹ́jọ́ ṣe. Mo wá rọ́pọ̀lọpọ̀ nígbà tí brainwash ní àwọn gọ́ọ̀mẹ̀ntì, àwọn politician kan tó yẹ pé àwọn gangan wà nídìí ìwà ìbàjẹ́. Wọ́n wá jókòó síbẹ̀, wọ́n wá ń sọ fún yín pé ẹyin wọ́n ń kígbe ẹyin "Justice for Mohbad, justice for Mohbad." Ṣé kó bá sí justice ni? Wọ́n bully èèyàn, bully to the death. Eléyìí ò kì í ṣe harassment, sorry, kò kì í ṣe blackmailing, ordinary blackmailing. Tani Ọlọ́run bẹ nínú ẹ̀wọ̀n. Àti Ìbàdàn lẹ ti gbé Tani Ọlọ́run dé, àti Ìbàdàn lẹ ti gbé Tani Ọlọ́run dé Ìlọrin. Adájọ́ ń support àwọn tó wà ń di case Tani Ọlọ́run. Ọlọ́pàá ó ń support ìdájọ́ tó wà ní ọwọ́ Tani Ọlọ́run. Wọn ò free bọ̀bọ́ ìwọ̀n gba bail ẹ̀. Wọ́n tó wá ń sọ wípé mo rí gbogbo ẹ̀, mo kàn ra ń wò yín lọ́wọ́ lẹ̀ ni. Ṣebí mo sọ fún yín pé mo lọ bá yín kámẹ́rà bọ̀, mo ti ní everything lọ́wọ́ torí mo ti lọ, mo ti dé, mo ti lọ, mo ti bọ̀ mi ní post and time tẹ́ rí mi. Mo ti lọ, mo ti bọ̀, mo ti lọ, mo ti bọ̀. Wákàtí mélòó? 3 days holiday ni. That's why tó yẹ pé sometimes mi ní sọ̀rọ̀ lálẹ́ ńgbà mi. 3 days holiday, mo ti lọ láti gbà yẹn, mo ti dé, mo ti ní fídíò mi lọ́wọ́. Bàbá yẹn post láìmọye ìgbà. Kẹ́ wo àwọn ọkùnrin bá ń ṣe ń ṣiṣẹ́. Ọkùnrin ló ń ṣiṣẹ́. Obìnrin wọn máa ń jókòó sílé ni. Ọ̀tẹ̀ yìí wà ń bẹ̀, ẹ wà máa sọ̀rọ̀ sáwọn èèyàn. Ibi tó yẹ káwọn èèyàn ti rí ìdájọ́, ẹ jẹ́ káwọn èèyàn rí ìdájọ́. Now, mo láti ọjọ́ tí mo ti ń sọ̀rọ̀, mo máa ń sọ fún yín pé nígbà tí ọ̀rọ̀ Tani Ọlọ́run ti bẹ̀rẹ̀, even explain nípa ọ̀rọ̀ Mohbad yìí, mo ń lo data subscribe mi. Ó yẹ kí n máa lò ní every week, every month ni mo máa ń subscribe. Mo máa ń subscribe tó wọ ₦60,000 every month. ₦60,000 every month ni mo máa ń subscribe. Nígbọ̀rọ̀ case tàbí máa rí pé àtinú Tani Ọlọ́run ló ti bọ́ síbí, because everyday mò ń jáde nínú Tani Ọlọ́run, mò ń jáde everyday. Bí ẹ wo yẹ́wà tí mo fi ń sọ̀rọ̀ lórí show ní everyday lórí ọ̀rọ̀ Tani Ọlọ́run. Everyday mo ń lo 4 hours, nígbà mi máa lo 5 hours. Mo máa post, mo máa download, mo máa gba call, mo máa ṣe gbogbo ẹ̀. Ẹ wá wo iye owó tí mò ń waste. Data tó yẹ kí n lò lóṣù kan, mò ń lò láàrin 11 days. Ṣebí mo yẹ subscribe ni? Nígbà tọ́rọ̀ ọmọ yẹn bẹ̀rẹ̀, mo lọ subscribe kan, mi ì tí ì parí ẹ̀ tí mo tún fi sáré sèmi. Mi ì tí ì parí, mi ì tí kò tí tàn. Àná tí mo ọlá pé tó yẹ kí flagging yẹn pọ̀ ní àná, ṣe mọ reason tó fi pọ̀? Ìdí ni pé wọ́n ṣe ń flag yẹn, ká ní íńtánẹ́ẹ̀tì mi ó sì kún síbẹ̀, ó máa máa dá wọn padà.
Wọ́n ṣe ń ṣe yẹn, á dá wọn padà bí n bá jáde máa bọ̀ tó pé íńtánẹ́ẹ̀tì yẹn tún ti low, ó ti low pàpátá. So n ló fi dàbí pé ó gbé mi jáde finally, ló fi gbà torí èmi ò kí ẹ̀ bá tèrò ìbá ṣèyàn márùn lówó mi. Mo mọ̀ wípé àwọn márùn yẹn, àwọn tó ní ìjìnlẹ̀, àwọn tó lọ́gbọ́n ló máa gbọ́. That is me. I don't care about the crowd or whatever. I'm talking with sense and with the proof. Nísìnyí, mo tún lọ subscribe mi. Oṣù tí ìparí, mo ti ná hundred, mo ti ná ₦120,000 oṣù. Ṣé èèyàn kan fún mi ní owó subscriber ni, àbí mo gbowó lórí mobile, àbí mo monetize page mi? Ẹ mọ káwá ní mo monetize page mi pẹ̀lú báwọn èèyàn ṣe ń wò mí yẹn, ẹ mọ iye owó tí màá get. I'm using my money because I'm into it. Èmi náà ń go through something, same thing tọmọ yẹn ń go through ni mò ń go through. Owó tó yẹ kémi náà máa make, àwọn nǹkan náà ń jẹ́. Bọ́mọ yẹn ṣe di pé ọmọ yẹn ṣe gbogbo wàhálà tó ṣiṣẹ́ ṣiṣẹ́, àwọn nǹkan náà make owó ẹ̀ náà ń jẹ owó ẹ̀, wọn fún ní accolade, wọn fún ní acknowledge kankan. And same thing to me, people have been carrying my program to monetize. Wọ́n tó máa gbé copyright fún mi the owner. Ṣẹ́yìn, do you know what I'm facing or what I'm going through? And I'm into bully as well. I'm in depression as well. I'm in trauma as well. Do you know what I'm going through? You don't know because you are just seeing me online, you are just laughing. So before you talk to people, you just make use your sense before you talk to people, okay? I have never called you to give me money, but I'm talking with sense. Mo bọ́ta lánàá, mo bẹ̀rẹ̀ sí ní ṣèwádìí pé ok, ìyàwó kó yẹ kó sọ̀rọ̀, kó sọ̀rọ̀, fine. Báwo ni wọ́n ṣe sin ọmọ? Báwo lèèyàn ṣe máa dédé sin ọmọ? Ìyẹn là ń kó ẹ̀sán. Ok, ìgbà tí wọ́n gbé ọmọ yẹn kúrò nínú mọ́tò, ibo ni wọ́n gbé lọ? That is the question tá à ń béèrè lọ́wọ́ yín. Ibo ni wọ́n gbé Mohbad lọ? Ìgbà tó kúrò gbà kí nǹkan yẹn tó ṣẹlẹ̀, ibo ló wà? Báwo ló ṣe dé hospital? Àlàyé yẹn mo fẹ́ ṣe fún yín lánàá with proof. Ìgbà tí wọ́n gbé tó ṣẹlẹ̀ nínú ilé, báwo ló ṣe ṣẹlẹ̀ nínú ilé? Ìgbà tó kúrò nínú ilé, ìgbà tó wọ́n gbé kúrò lọ hospital, kí ló ṣẹlẹ̀ after hospital? Kí ni nǹkan tó ṣẹlẹ̀ tó mú man yẹn sáré sin ọmọ yẹn? Ìyẹn ni mo wá fún yín. Èmi náà ti sọ̀rọ̀ sí, mo sọ̀rọ̀. Man yẹn dẹ̀ bẹ̀bẹ̀. Ó sọ nínú ọ̀rọ̀ yẹn pé òun bẹ̀bẹ̀ fún gbogbo ẹ. Máa gbọ́nu fídíò náà, mo máa post, mo máa play rẹ̀, wípé òun tọrọ àforíjì lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà pàápàá ní gbogbo àgbáyé. Ó lè rí bẹ́ẹ̀ lójú, but proof n tó fa sábàbí yẹn tí mo dẹ̀ rí fact nínú ẹ̀, kí ló ṣẹlẹ̀ tó fi sáré lọ sin ọmọ? Gbogbo alámọ̀ ó lè sọ pé òun ló bí ọmọ rẹ̀, but gbogbo ala ti bí, gbogbo ala ti bí ń sìn. Àwọn tó ń lò fi make money pé wọ́n fi ń sọ̀rọ̀ nípa Tani Ọlọ́run, àbọ̀n fi ń kó crowd sórí page wọn, I'm not the part of them, because àwọn tó ń sọ̀rọ̀ lẹ́ni wọn sọ̀rọ̀ nípa government. I'm fighting, I'm talking about the government, so I can talk about this. Èmi tí mò ń sọ̀rọ̀ nípa government, tí mò ń sọ anything nípa ẹni tó bá ń ṣẹlẹ̀, àwọn tó ń gbé ṣòtọ́ ń ṣe fracas, you can't count me with the fracas people because I'm not talking about the fracas. O lè rí mi kí n kàn déédéé máa mú àwọn ara wa. My own is to government. Government mo máa ń dùn pẹ̀lú because mo máa ti ń fìyà jẹyàn bí irú eléyìí lèmi máa ń dúró sí. Mo dẹ̀ máa ń rún gbogbo agbára tó wọ́ mi lé lórí ni. So mi ò bá ti pè ọ́. So don't come into my inbox or to under my post and insulting me. It is not allowed to be insulting me or harassing me under my post. It is not allowed. If you don't like what I'm saying, just block yourself. It is simple, simple. Oh, you don't like what I'm saying? Okay, get out. Not say go and sit down, get out, idiot, local clinic. I might not tell you that I'm local girl. I've been telling you several times that I'm a local girl. Ọmọ oko tó gbásíkì ni mí. What are you still saying? You are kìíní kan idiot yàrá. You better be careful. You better be careful or else máa gbé èpè sọlẹ̀ fún yín. Sẹ́yìn pé mi ti ṣépè lórí ọ̀rọ̀ ọmọ yẹn rárá? Mi ti ṣépè because mo sì ń rẹkẹ yín. Mi ti ṣépè. Mo wá bọ́ta pé kí n fún yín pé kí ni tó ṣẹlẹ̀ nínú ọ̀rọ̀ yẹn. Bàbá ló fà sábàbí tó pọ̀ jù. Alọ́ba ló fà because pastor ni ó yẹ ó ti wà carelessness. Báwo lèèyàn kan ṣe máa máa ṣe ìgbésí ayé ọmọ rẹ bẹ́ẹ̀ yẹn tó dẹ̀ máa dákẹ́? N tẹ́mi ń jà fún nìyẹn. Wọ́n ṣerú ìgbésí ayé ọmọ yẹn bó ṣe rí yẹn, wọ́n àràsọ ọmọ yẹn tó bẹ́ẹ̀ yẹn. Who is Tani? Who is Sam Larry? Mọ́lù ni. Tó bá gbé ọwọ́ lé ọmọ yẹn lásán wálẹ̀, gbogbo ọwọ́ ẹ̀ máa máa wú ni. Ẹni bá lù lásán ti dáràn. Ẹni bá lù lásán ti dáràn. Bọ́n ló bá kí àwà carelessness. Ọlọ́ba careless ni, carelessness ló fa lọ́ba. Ń lèmi ṣe ń blame alọ́ba pé ó lọ́wọ́ nínú ẹ̀. But for sísìn yẹn àtàwọn nǹkan tó ṣẹlẹ̀ sí ojú má nìyẹn náà rí. Mo fẹ́ sọ experience tí má nìyẹn rí ní àárín yẹn pẹ̀lú proof àti fact ni, àti fact. Ẹ wá bọ́ bẹ̀, bẹ̀rẹ̀ sí ní flag lánàá, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣọ́ọ̀ṣì, ẹ bẹ̀rẹ̀ sí ní sọ kọ́tọ̀kọ́tọ̀ lábẹ́ comment, ẹ bẹ̀rẹ̀ sí ní wíwú kúkú wí. Mo bẹ̀ ẹ́ pé kó wá fún mi lóúnjẹ ni. Owó mi ni mò ń ná lórí mobile, mò ń ná. I'm using my mo ṣe wá subscribe ní ọ́fíìsì ni mo wà. Mo ṣe wá subscribe ni, mo tún wá subscribe, mo tún wá upgrade internet mi. Sẹ́yìn kan ló fún mi lówó internet?
Mo sọ ọjọ́ òbí lásán, ọjọ́ òbí lásán. Mo mọ̀ test yín wò ni pé mo ń sọ ọjọ́ òbí, ó yẹ fowó síbẹ̀. Àwọn tó fún mi lówó ojú mẹ́ta sí mẹ́rin lọ nínú group mi, bóyá àwọn bíi mẹ́rin: Daddy, Queen, ìyá Áfíríkì àti Johnson ẹ bàbá. Ok, àwọn márùn, bàbá Adé Àgbo, àwọn five nínú group mi. Níta, àwọn tó fún mi níta ojú mẹ́rin lọ sí márùn, bóyá five, bóyá kátàdé 10. Gbogbo owó tí mo rí òwò 300,000. Mo dẹ̀ ń rí, mo dẹ̀ ń ṣe show, mo ń rí 3,000 view lẹ́sẹ̀kẹsẹ̀. Mo ń parí show, 1,100 plus, 200, even me three or 400, 400 plus. Ó ń gbé show mi tí n bá parí, mò ń parí show báyìí. Ẹ lọ wọ àwọn fídíò èmi ti wọ 400,000 viewers. Màá parí show, màá máa ṣe show lọ́wọ́ bíi 3,000. Ṣé èèyàn 10 ló wà lórí show tó fi fún mi gift? Mi ò ti torí ẹ̀ sọ̀rọ̀. So you don't come to me and insulting me. I'm using my money. That's why tí gbèdàgà mi fi máa ń pọ̀, because owó mi ni mò ń ná. Mo dẹ̀ gbọ́dọ̀ ní gbèdàgà. O ò lè sọ fún mi pé kí n sọ nǹkan tí ò bá yẹ kó ṣẹlẹ̀. N tó bá ń ṣẹlẹ̀ ni màá sọ. Mi purọ́ mọ́yàn. N tí n bá ti sọ, mo sọ ni. That's why tí mi ṣe ṣe sorry later, mi ní sáré lọ gbé show kí n sáré sọ pé nǹkan báyìí. Màá cool, màá farabalẹ̀, màá máa wò ó, kí ló ń ṣẹlẹ̀, kí ló ń ṣẹlẹ̀. Màá máa sọ àwọn, mo lè máa mú àwọn nǹkan míì kí n máa ṣiṣẹ́ lé lórí. Tí n bá dẹ̀ ti rí facts, mò ń gbé bọ̀, torí pé kí wọ́n lè gbọ́ òdodo lèmi ṣe ń wá. Ìwọ ò ní àǹfààní láti lè ṣe ìwádìí, láti ṣiṣẹ́ ọ̀nà ṣẹ̀ tèmi ni láti lè ṣèwádìí. Mo fàsìkò mi sílẹ̀. Ìjọ lórí ọ̀rọ̀ ọmọ ìwàlẹ̀ mi sùn lórí ọ̀rọ̀ ọmọ ẹ má ro kí sọ ọmọ ìyá mi náà ní ilé sùn láì sọ ọmọ ìyá tó bí mi, láì mọ mi mọ́ rí orin rẹ̀ gan-an. Ẹ̀ mi ọmọ ghetto, wọ́n ti dájú lé mọ́tò Naira Marley gan. Mo rò pókọ́ èmi máa káyà sókè níbí bí ayò olúmọ tí màá máa jó, tí màá máa jó, tí màá máa fẹ́ jó, tí màá máa jó báyìí. Ṣé ìmọ̀ pé gbà tí mo gbọ́ pọ̀ mọ̀ yẹn, ọ̀rọ̀ Tani Ọlọ́run ni mò ń ṣe case ẹ̀ lọ́wọ́. Làfáà kan pè mí náà ní bọ̀bọ̀ tó kọ. Mo ní ta ni? Mo ní ta? Mo kàn gbé fóònù, mo bá rí. Mo ní wàá, ọmọ kékeré lọmọ iṣá. Ṣé ní mo ṣe wo fídíò yẹn báyìí, ẹ máa rò wípé bóyá ń fi nǹkan hook èèyàn ni. Ojú mi ò kúrò lára kíní, lára ọmọ yẹn mọ́. Ojú mi ò kúrò bẹ́ẹ̀ mọ́, ọkàn mi ò kúrò bẹ́ẹ̀ mọ́, because nígbà mo rí bully àti nǹkan, ó wá dàbí pé mi ni n tó ń ṣe bíbí, pé mi ni wọ́n ṣe nǹkan yẹn fún, bí pé mi ni wọ́n bò mọ́lẹ̀ láàyè ni, because mo go through ntọ́mọ yẹn go through. Bẹ́ẹ̀ ni mo ń go through ẹ̀. Mi ì lè move jáde. Ọ̀là òun kó èrò sẹ́gbẹ̀ẹ́ ló jẹ́ kán níbi mú náà. Èmi ò kó èrò sẹ́gbẹ̀ẹ́. Mo fọkùnrin, òun níyàwó tani kí lọ́kàn pẹ̀lú ọkọ mi ò nídìí ọkùnrin. Ọ̀rọ̀ pé tí n bá ti lọ́kùnrin wọn ti ní mú tẹ́ni tipẹ́, àbí mo lọ́rẹ̀ẹ́, mò ń gbàyàn wálé, máa bà wá kí mi nínú ilé, mò ń lọ kíyàn nínú ilé, wọn ti ní mú tẹ́ni tipẹ́. Mo dẹ́ everybody nù, mo wà lonely ni, mo dá wà. Ntọ́lọ́run fi ń sèfù èmi nìyẹn. Mi ò dẹ̀ tún sí nínú Nàìjíríà. Bí mi tún ṣe sínú Nàìjíríà, sí sínú Nàìjíríà, ṣé inú Nàìjíríà náà ti fi mọ́tò gbá mi? Inú Nàìjíríà náà ti jí mi gbé, tán ti gbé iron gbígbóná lé mi lẹ́sẹ̀? Sínú Nàìjíríà náà ti ya mí lọ́bẹ lọ́wọ́? Sínú Nàìjíríà náà ti máa ń kókó bò mí? Sínú Nàìjíríà náà ti máa nà mí, tán máa lọ já mi sí orí bíríìjì tí mi mọ̀? Sínú Nàìjíríà náà ti ń ṣe yẹn? Definitely they are all over the world. Àwọn irinṣẹ́ wọn, wọ́n wà káàkiri ayé. Ẹ mọ tójú mi ti rí tó kó tó di wípé mo wá dẹni tí ò lè dá dúró, tí ò lè jáde síta mọ́. Tí n bá máa jáde nísìn, ó mò ń wò yànyànyàn, mò ń wò yànyànyàn ní báwọn. Uber tí mo pè ń sìn, tó bá ti dé, mo máa kó sínú Uber, ó máa gbé mi déwájú ilé mi só báyìí, máa sẹ́yà bọ́lẹ̀. Yóò gbé mi déwájú ilé báyìí, máa bọ́lẹ̀. Inú ọ́fíìsì tí mo ti wá subscribe, ó yẹ kí n bọ́ ta, kí n lọ gbé àwọn mọ́tò kéékèèké tó ń kọjá lọ, but n lè bọ́ síta. Bóyá mo lè pàdé black, torí mo mọ sábà ra àwọn black, mo sábà ra àwọn black. So ìwọ mọ́tẹ́nì yẹn go to, ìwọ bọ́ síbẹ̀ yẹn tó ń fún yín ní information. Ẹ kàn máa bú àwọn èèyàn, ẹ máa máa sọ sí, ẹ máa máa sọ kọ́tàkàtà rádaràdàn lẹ́nu. Ẹ mọ̀ ntẹ́ bá sọ o, ẹ mọ̀ ntẹ́ bá sọ o, torí ara ń kan mí o, torí ẹ lè máa pa àwọn èèyàn lẹ́kúnjayé, kẹ́ máa ní káwọn èèyàn shut up o. So bí wọ́n ṣe ṣèkà fọ́mọ yẹn níṣó ti dáa, wọ́n ṣe pa ọmọ yẹn nípa àyà yẹn ó ti dáa. Ẹ dẹ̀ níbẹ̀rù Ọlọ́run, ẹ ronú ọjọ́ àti sùn, ẹ ronú ọjọ́ àti sùn, ẹ ronú ọjọ́ tẹ́ ẹ máa sùn tẹ́ ẹ ní jí mọ́. Ẹ ronú pẹ́yìn náà ẹ bímọ, ẹ ronú pẹ́yìn náà wà nínú Nàìjíríà. Ṣé bó ṣe nísìn, $1 ó ti di ₦1,000. Ó mọ̀ bẹ́ẹ̀ àbí? $1 ó ti di ₦1,000. Hey, ₦1,000 ní $1. Inú ẹ̀ dẹ̀ ń dùn oríire. Ó mọ iye tépo dà, wòye tí oúnjẹ dà, gbogbo nǹkan tó ti gbé wọlé rí. $1 ó di ₦1,000 and you are happy, and someone is leaving their time, leaving their everything to fight for you, to shout for the government, and you are coming under my post shouting to insulting me. Orí ẹ̀ máa burú gan, orí ẹ̀ burú bí egun tí ń léwèrè Ọlọ́run.
Orí bí oríire ò bá burú bí egun tí ń léwèrè, o ò ní bọ́ sí abẹ́ comment kó máa bú mi, o ò ní bọ́ sínú inbox mi kó tó máa bú mi, torí lórí burúkú ló pọ̀ jù nínú àwọn nínú ẹ̀yin tẹ́yẹ́pẹ́ ẹjọ́ ọkùnrin yẹn bá lè lé ní ẹ̀dẹ̀ ń dẹ̀pọ̀n dé lẹ́pẹ̀pẹ́ ẹ̀ nítumọ̀. Ọmọ òwúlò nínú ìgbésí ayé ẹ̀ kúkú mọ ẹ̀ mọ bí obìnrin ṣe ń lóyún, bí obìnrin ṣe ń bímọ. Torí tẹ́ bá mọ bóbìnrin ṣe ń lóyún, bó ṣe ń bímọ, ìjà tóbìnrin ń jẹ lórí ọmọ, bí ọkùnrin náà ṣe ń ṣe wàhálà wọn. Irú máàlì ká pè ní ọlọ́ba, Alọ́ba try now, let's call a spade. Alọ́ba try lórí Mohbad now. Gbogbo wàhálà lọ́ba pọ̀. Ohun tó ṣe pé lórí pé ó ṣe sin ọmọ yẹn, òun ni tí mo blame sí, àti carelessness as a pastor. Pastor ni ẹ̀ náà tó mọ̀ ìjọba wa bẹ́ẹ̀ wípé kò ṣàdúrà fún pé irú nǹkan bẹ́ẹ̀, báwo ló ṣe lè rí bọ́? Mo ti padà rí fact, mo rí fact di tó fi sáré lọ sí ọmọ yẹn. Mo dẹ̀ wá ní bọ́tà sọ fún yẹn, wá bẹ̀rẹ̀ sí ní ṣépè, bẹ̀rẹ̀ sí ní ṣòṣẹ̀, bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Ṣe rò pé mi máa bọ́tà láti wá parọ́ fún yín ni? Ta lẹni tó jẹ̀bi gan? Báwo ni ikú ọmọ yẹn ṣe wá sí? Lóòótọ́ Alọ́ba kan lè jẹ gbogbo ẹ̀bi sí gbogbo ẹ̀bi yìí sí Alọ́ba ló jẹ́? Ohun tí mo wá sọ fún yín nìyẹn. Ṣé Alọ́ba, pásítọ̀ Alọ́ba ló jẹ́? Ṣé Alọ́ba ló jẹ gbogbo ẹ̀bi? Ẹ má jẹ́ ká gbẹ̀sẹ̀ àti ń rò òdodo. Ìgbà tá à ń ròdodo là á máa sọ. Tá a bá ti ń ròdodo kọ́tà wa là ń pariwo kí wọ́n bọ̀tà kan sọ̀rọ̀, a fẹ́ gbóhùn ẹnu wọn. Nǹkan tí Alọ́ba ṣe ní ìjọ́ kejì tí ọ̀rọ̀ ọmọ yẹn ṣẹlẹ̀, tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nípa properties, kí ni ìdí tí Alọ́ba fi ń sọ? Mo bọ́ta wá sọ fún yín, mo ní kí ni reason? Èmi ò sí níbi láti wá parọ́ fẹ́ anybody o, ní ìgàsẹ́yìn ká o. Kí ni ìdí tó fi wá sọ? Kí ni ìdí tó fi wá sọ? Ìgbà ohun tí ó fà á tó fi ń gbèsè yìn Naira Marley, mo dẹ̀ ti sọ fún wọn kó má gbèsè yìn Naira Marley mọ́, kó stop láti máa fight fún Naira. Naira Marley is aware of the killing of the boy, is aware, but n tó ń rí ni pé Naira Marley ò wá sínú ilé yẹn. Ẹ dẹ̀ mọ̀ pọ́rọ̀ dídùn ni Naira Marley máa máa pe bàbá, ó máa máa sọ̀rọ̀ dídùn fún, kò wá nínú ilé yẹn. Òun ò lérò kàn pé ó ń ṣẹlẹ̀, òun ò lérò nígbà tó rí Naira Marley nínú ilé, òun á ti fọkàn sí pé gbà tí ọmọ yẹn ti kúrò lọ́dọ̀ Naira Marley, ó ti tán nìyẹn. Irú Sam Larry tó dẹ̀ ń ṣèkà fún yẹn, òun lè má, ó lè ṣe pé nǹkan míì gan táwọn òtún tí mọ̀ ló wà láàrin wọn tí wọ́n tí lè sọ síta. Ó nígbà tí wọ́n bá gbẹ́jọ́ lọ tán, gbẹ́jọ́ bọ̀, tá jẹ́jọ́ bá sọ, ó lè ṣe nǹkan míì ní òfin lè ẹ sáré pé kò dákọ Sam Larry. Naira Marley, ó ní kò sí Naira Marley, ó tó dẹ̀ ní nà. Èmi gan sọ fún yín pé sí Naira Marley wọnú ilé, afẹ́ mẹ́ni tó pààyàn nínú ẹni tó ṣèjàmbá fún ọmọ àmú à ń lọ sí Naira Marley bẹ. Ó lóun ò sínú Nàìjíríà, ó lóun ò sí Naira Marley. Ọjọ́ ń gbélé pọ̀ ni wọn ò jọ gbélé pọ̀ náà, torí ọ̀rọ̀ tó sọ pé tó bá di kú òkè mú Naira Marley, but kò sí níbẹ̀ náà. Ẹ jẹ́ ká sọ tọrọ náà. But tá a bá mọ ẹni tó ṣèjàmbá nínú ilé, lẹ́ẹ̀fì mọ ohun tó ṣẹlẹ̀ níta. Tẹ́ bá mú olè tinú ilé, olè tinú ilé yẹn lẹ máa fi mú olè títa. Ṣe get mi? Olè tinú ilé tẹ́ mú nínú ilé yẹn ń lẹ máa fi mú olè títa. But tẹ́ ẹ bá mú olè tinú ilé, báwo lè ṣe fẹ́ mẹ́ni tó wà ń ta? Kò ṣeé ṣe. Ẹ lẹ́fí máa mẹ́ni tó wà ń ta, lẹ́ máa fi mẹ́ni tó wà ń ok. Olè wá jalè nínú ilé ń bí sẹ́ni. Ok, àwọn tó wà wájú ilé yín sóun lè fẹ́ lọ máa mú? No, ẹ mẹ́ni tó wá ṣiṣẹ́ bí nínú ilé yín. Nígbà tẹ́ bá ti mọ ẹni tó ṣiṣẹ́ bí nínú ilé yín, yes, nígbà yẹn lẹ́sẹ̀sẹ̀ máa wá mọ, lẹ́sẹ̀ máa wá mú. Nígbà tán bá tẹ nínú tán, fìyà jẹ tán, tọ́jọ́ rẹ̀, òní ó jẹ́wọ́ ẹni tó rán níṣẹ́. Bọ́tẹ́ ẹ̀ bá mú ẹni tó ṣèjàmbá, tí ẹ̀ bá mú ẹni tó ṣèjà, fóònù kan ni mò ń lò, íńtánẹ́ẹ̀tì ibi tí mo ti wá subscribe ni mò ń lò. So fóònù kan ni, fóònù tẹ̀dẹ̀ máa pè sí náà ni mò ń lò. Mo kàn ń lo WiFi wọn ni. Mo máa get out tí n bá délé, màá ṣe live. Tí n bá délé, tí n bá get, because orí fóònù tẹ́ máa pè sí náà ni mò ń lò. Fóònù kejì yẹn kò sí WiFi lórí ẹ̀, ẹyọ kan péré tí mò ń lò nìyẹn. So I have important to tell you. Ẹ máa sọ fún mi tí n bá ti kúrò lórí ètò, tí n bá délé. Ẹ message mi tẹ́ bá ti délé, kẹ́ lẹ́yìn ni màá pè yín padà. Ẹ message mi tàbí kẹ́ call mi, but ẹ má pè mí sí fóònù kan ni mò ń lò. Fóònù tẹ́ máa fi pè mí ni mò ń lò lọ́wọ́. The phone you will use to call me is the one that I'm using right now. Ẹ fẹ́ mólé, ẹ fẹ́ mẹ́ni tó jalè ń ta, ẹ wá ń ra Naira Marley mú. Á sọ fún pé sóun wọnú lé yín. Àní ẹ mẹ́ni tó wà nulẹ̀, oní tó wà nulẹ̀ ni ó jẹ́wọ́ ẹni tó rán níṣẹ́ bí. Báwo lọmọ ṣekú ṣe Naira Marley ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Kò sí bẹ́ẹ̀. Mo dẹ̀ wá ń sọ fún yín, kò sí níbẹ̀. Àwọn wo ló wà ń bẹ̀? Àwọn wo ló wà níbẹ̀? Àwọn wo? Báwo ló ṣe ṣẹlẹ̀? Ẹ ronú náà. Kì í ṣe pé kẹ̀kàn déédéé rí fídíò kẹ́ ẹ gbé ṣò eléyìí ti ṣẹlẹ̀. Ẹ rí mi kí nǹkan déédéé máa gbé lẹ́yìn fídíò ọmọ yẹn ibi tó ti kọrin, tàbí tí Sàṣù ti sọ̀rọ̀, àbí ẹ̀kàn déédéé rí mi tí àwọn blogger àbáwọn tó jẹ́ bíi tèmi tó ń sọ̀rọ̀ lórí social media tó kàn déédéé rí mi tí mo kọ́ tẹ̀, tí mo wá post ẹ̀ sọ́dọ̀ mi. Go and check it, you cannot see. Àbò kàn déédéé rí àwọn blogger tí wọ́n ń sọ̀rọ̀ bí àwọn tó ń ṣe show lórí Facebook, tèmi wá cut fídíò wọn tí mo wá gbé wá. Èmi ò kí gbé show oníṣò.
No, torí bó bá gbé show mi lẹ́ni àwọn máa sọ̀rọ̀ sí ẹ, o ò lè rí mi. But àwọn bọ̀bọ̀, bóyá àwọn tó wà lórí TikTok tí wọ́n bá sọ information nípa bọ́ọ̀lù yẹn, yes, màá gbé wá, màá fi sọ̀rọ̀ fún yín. Màá if gan mi lè use ẹ̀, màá kàn post ẹ̀ pé mọ ohun tó ń lọ. Bọ̀tọ̀ rí mi, ìjọ wo lẹ rí mi kí n ṣerú yẹn, kí n rí àwọn tó sọ̀rọ̀ lórí social media, àwọn tó ń ṣe show tí wọ́n tó fi time sílẹ̀, táwọn náà ṣe show, kémi náà kí wọ́n á gbé fò wọn, kí wọ́n á máa post ẹ̀? Go and check n tá pọ̀lọpọ̀ ń ṣe lórí social media ni ẹ̀, because èmi ń ronú, mò ń lo brain mi. I'm using my sense, my brain, my knowledge, my wisdom to gbé ọ̀rọ̀ kalẹ̀ ni èmi ò.